Àwa ti gbà ó wípé ìwọ ló ga jù o. Ó ti fi hàn wá ó pò lè pa gbogbo àgbáyé run níṣẹ́jú kan o. Dákun yé o, má ṣe fi ẹ̀ṣẹ̀ wa jẹ wá níyà o.
The Bible says, "Now the blood shall be a sign for you on the houses where you are.
Àánú la béèrè fàánú gbà wá o tẹbí tará.
And when I see the blood, I will pass over you, and the plague shall not be on you to destroy you when I strike the land of Egypt."
Olùdáǹdè wa, gbà wá o tọmọtọmọ. Olùwòsàn wa o, gbà wá o tọkọtaya. Aláàbò wa, fàbò rẹ̀ bò wá o tẹbí tará. Lé àìsàn gbogbo jáde nínú ilé wa o. Pa gbogbo àrùn lórílẹ̀‐èdè wa o. Coronavirus wọnú